Lọ́rẹ̀ ti gbé microphone sílẹ̀ kí n máa lọ ní. Ẹ bá mi tọ́jú ẹ̀ sòókò yá ẹ̀ fi sí wa ní àṣà dísáínà. Ọmọbìnrin Adékúnlé mo kí ẹ kí ẹ. Ọ̀rẹ́ ẹni tó bá rí tó fẹ́. Orí mọ́mọ́ rẹ̀ tàbí lọ́rẹ̀ kí n máa lọ lé. Gbogbo ní gúúsù, ó fi túra ká. Gbogbo ní àlàáfíà lọ́nà bá. Gbogbo ní ọkọ̀ padà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.